Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dòdò Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilé mìíràn iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilé mìíràn iyanrìn ni. Ah, gbogbo yín tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lọ́sàn-án èní, kí ni ìgbàgbọ́ tiyín dúró lé lórí? Ẹ jẹ́ ká máa mú ìgbàgbọ́ wa dání bí mo ti máa ń sọ pé tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wákàtí ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ọjọ́ Sunday, ẹ ṣe kinní kan fún èmi, ìgbàgbọ́ yín mo fẹ́ kẹ́ ẹ mú dání ṣinṣin, nítorí pé Bíbélì sọ pé láì ní ìgbàgbọ́ ẹnikẹ́ni kò lè rí ohunkóhun gbà. Ẹ máa mú ìgbàgbọ́ yín dání. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí yín káàbọ̀ sórí wákàtí ọ̀rọ̀ àṣẹ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí àjọ dé ni. Òun ló jẹ́ kémi tètè máa sìn yín ní gbẹ́rẹ́ pàkọ́ pé ìwọ tó o ti darapọ̀ lénìí, ìwọ tó o kì í mì sí wákàtí ọ̀rọ̀ àṣẹ, ìwọ tó ń wò pé ìyanu ò tí ì ṣẹlẹ̀ nínú ayé tèmi náà láti ọjọ́ ọjọ́ ìwá, ìgbàgbọ́ ẹ ló yẹsẹ̀. Mú ìgbàgbọ́ ẹ dání. Bó o bá fẹ́ gbé Bíbélì ẹ lọ gbé, bó o bá fẹ́ gbómi lọ gbé, bó o bá gbẹ́ mú hankáṣífù, bójú òróró ló fẹ́ mú lọ mú un. Ṣùgbọ́n tó ṣe pàtàkì jù ni pé mú ìgbàgbọ́ ẹ kó o mú un dání. Bàbá wa Evangelist Israel Olúwaṣeun Akínwándé, wọ́n ti darapọ̀, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ọlọ́run tún máa lò wọ́n fún wa léni. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ rọra sà.
Àdúrà mi fún yín lónìí ni wípé ogun ayé ò ní borí.
Àmín Jésù.
Ìjì tó ń kóni ní tó ń kóni tó ń kóni níre.
Hey!
Jésù kò ní jà yín.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV. Ìjì ayé ò ní jà wọ́n.
Àmín Jésù.
That means pé iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní wálẹ̀.
Àmín Jésù.
Ohun tọ́lọ́run fẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ lénìí.
Yes sir.
Ó lágbára gan-an. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbóhùn mi, àṣẹ Olúwa ni mo fi gbàdúrà. Ìjì ayé ò ní gbé yín lọ.
Àmín Jésù.
Orin kan sọ wípé ìjì wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú Ọlọ́run.
Pínpín.
Ó ní Olúwa bó ti tóbi tó, ẹ tóbi nínú agbára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ló sọ wípé ìjì wẹ́wẹ́, ìjì ńlá kò lè dúró níwájú rẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Kò lè dúró. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, ẹ ti tóbi tó.
Ọlọ́run, Ẹ ti tóbi tó.
Ẹ tóbi. Olúwa. Olórí ìjì wẹ́wẹ́, ìjì ńlá, ìjì líle, Kò lè dúró níwájú rẹ̀.
Ìjì wẹ́wẹ́. Ìjì ńlá. Ìjì líle. Kò lè dúró níwájú bàbá mi.
Ọlọ́run, ẹ ti tóbi tó.
Ọlọ́run, Ẹ ti tóbi tó.
Ó ní ẹ tóbi.
Ẹ tóbi.
Olúwa.
Olúwa.
Èyí ni pé kí ló ń pè ní ìjì?
Jì.
Ọlọ́sàn yìí, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé.
Balógun lórí ìjì.
Balógun lórí ìjì àti ìjì wẹ́wẹ́.
Àti ìjì wẹ́wẹ́.
Àti ìjì ńlá.
Àti ńlá.
Hey!
Kéékèèké.
Ó ní balógun.
Ohunkóhun tó lè pè ní ìjì.
Chai.
Òun wà nípa ọ̀rọ̀ ẹ láàárọ̀ wa lọ́sàn-án wá jáde pé balógun lórí ìjì.
Balógun lórí ìjì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Jésù ló ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo bẹ̀rẹ̀ pé kí ni nǹkan tó tiẹ̀ ń pè ní ìjì? Kí ló ń jẹ́ ìjì? Number one, ìjì ni wípé tójò bá rọ̀, ẹ mọ̀ pé tójò bá ti rọ̀, ìtàtẹ̀gùn atẹ́gùn fi afẹ́fẹ́ líle.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Wúúú. Tí afẹ́fẹ́ líle bá ti fẹ́, kò sí nǹkan tí ò lè gbé.
Hey!
Igi tó ti pẹ́, igi míì ó ti lo ọdún 5, igi míì ó lo ọdún 10, igi míì ó ti lo 15 years. Ìjì ọjọ́ kan, ìjì ọjọ́ kan, ó lè wó lulẹ̀ lójijì.
Gbàm.
Nǹkan tó ń pè ní ìjì nìyẹn.
Ìjì. Bẹ́ẹ̀ ni.
Ìjì líle ó lè ṣẹlẹ̀, ó lè gbé mọ́tò, ó lè gbé dànù.
Dáadáa.
Ìjì líle ó mú aeroplane tó ń fò, ó máa gbé dànù.
Lè gbódìdí ilé. Bẹ́ẹ̀ ni.
Ìjì líle ó mú train, ó lè cross ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ ni.
Ìjì ó ń ba nǹkan jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjì.
Á mú igi.
Ó máa mú igi, Àwọn ìjì ń wó ilé.
Á gbé. Á lọ wo lórí ilé kan. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tó fi àìmọye ọdún tó fi kọ́ ilé, tí ìjì bá jà lẹ́ẹ̀kan náà báyìí, ìjì á dẹ̀ wó ilé lójijì.
Ee, Olúwa o.
Kí ni wọ́n ń pè ní ìjì?
Kí ni wọ́n ń pè ní jì?
Ìjì ní ìṣòro, ìjì ní ogun nínú ayé ènìyàn.
Ìṣòro nínú ayé ènìyàn.
Physical, when you talk of ọba sọ yípa ìjì, ìjì téèyàn fojú rí wà, ó wà. Ìjì àìrí náà wà. Ìjì pé ìjì afẹ́fẹ́, ìjì líle, ìjì kọ́ nìyẹn. Ìjì tó ń jẹ́ ènìyàn. Ẹni tí ò ti ẹ̀rọ ìṣòro kò ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà, wú, ìjì nìyẹn, ìjì yẹn dé nìyẹn lẹ́ẹ̀kan náà.
Ìjì dé nìyẹn.
Èmi ò mọ irú ìjì tó wá sínú ayé rẹ lójijì.
Bàbá o.
Àṣẹ ni mo pa lọ́sàn yìí.
Lórúkọ
Balógun lórí ìjì ló rán mi. Òun ló ní sọ fún ẹ wípé lónìí ìjì ayé rẹ máa dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Kí ni wọ́n ń pè ní ìjì? Ìjì ní ogun nínú ayé ènìyàn.
Ee, ogun nínú ayé ènìyàn.
Kí ni wọ́n ń pè ní ìjì? Ìjì ní ìṣòro nínú ayé ènìyàn.
Ìṣòro nínú ayé ènìyàn.
Kí ni wọ́n ń pè ní ìjì? Ìjì ní nǹkan téèyàn kò ti ẹ̀rọ tó kọ̀ ṣẹlẹ̀ lójijì.
Ee, Olúwa o.
Ó kọ̀ ṣẹlẹ̀ lójijì, wùm. Ìjì jà ọmọkùnrin kan. Òun ó ní ọmọ márùn-ún lẹ́ẹ̀kan náà. Wọ́n dẹ̀ pọ̀, wọ́n travel, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ l'accident lẹ́ẹ̀kan náà, gbogbo wọ́n dẹ̀ kú. Ìjì kan nìyẹn.
Ìjì ní ìjì ọ̀fọ̀, ìjì òfò.
Ìjì ní ó jà màkàbọ̀ líkàtàbà. Mo gbàdúrà fún gbogbo àwọn tó rí àmì ṣe lọ́sàn.
Lórúkọ Jésù.
Irú ìjì wo ló ń jà ẹ́ níbi tó wà yìí? Irú ìjì wo ló ń pinnu láti dìde láti jà?
Màkàdà yìí dàbà sáńdà yàdàbà.
Tó o bá ti ṣàmì, ọwọ́ agbára Ọlọ́run kò dá a dúró.
Àmín Jésù.
Àǹtọ́lá, ìjì ó ń ṣe nǹkan rẹ̀.
Yes sir. Bẹ́ẹ̀ ni sir.
Ṣùgbọ́n ènìyàn nílò láti pèsè ara rẹ̀ kí ìjì tó dé.
Bẹ́ẹ̀ ni.
Ìjì tó lágbára. Kí ni wọ́n ń pè ní òkè? Oríṣiríṣi ìjì ló wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè nǹkan ní ìjì àgbáyé. Ìjì àgbáyé. Ìjì àgbáyé ó ń ja orílẹ̀-èdè. Ó ń ja orílẹ̀-èdè. Ó ń ja ìlú. Ìjì àgbáyé. Ìjì àgbáyé ni pé, for example, ẹ wo ní 2020 àbí 2021, wọ́n pè kankan ní kòrò tó ṣẹlẹ̀ káàkiri. Ìjì ní.
Ìjì ní.
Ara nǹkan tó ń pè ní ìjì àgbáyé nìyẹn.
Ìjì àgbáyé.
Lára ìjì náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè.
Toró kárí ayé.
Ó kárí ayé. Ẹ wo iye tó ń ta rice. Ìjì ní.
Ìjì ní sà.
Ìjì tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní àwọn ìlú kan, ìjì omi. Omi gbé gbogbo property àwọn èèyàn. Omi gbé odidi ilé. Omi pa ọ̀pọ̀lọpọ̀. Ìjì àgbáyé nìyẹn.
Ìjì àgbáyé.
Nǹkan tó ń pè ní ìjì ni. Ẹbí ò mọ irú ìjì.
Ee, Olúwa o.
Mi ò mọ irú ìjì tí Sàtáànì ti pinnu láti fi jà àgbáyé, láti fi jà orílẹ̀-èdè yìí.
Irú Lórúkọ
Tó o bá ti ṣàmì, àtẹ̀mí àti ẹ̀ka jọ ṣàmì.
Bẹ́ẹ̀ ni.
Balógun lórí ìjì, ó yá kó dá a dúró.
Àmín Jésù.
Kí n tún sọ kí n tó tẹ̀síwájú nínú àwọn ìjì oríṣiríṣi ìjì yẹn.
Orí ṣe, yes, sir. Yes, sir.
Ẹ bá mi ṣí ìwé Luke, ìwé Luke, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ, Luke chapter 8, Luke chapter 8, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ níbẹ̀ nínú ìwé Luke yẹn, Luke chapter 8.
Orí kẹjọ.
From 22 to 25.
Ẹsẹ̀ 22.
Bẹ́ẹ̀ ni, 22 to 25. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Ní ìjọ kan.
Bíbélì sọ pé ní ìjọ kan, ẹ unexpected ni o, unexpected. Wọ́n kọjá lọ, wọ́n lọ, wọ́n wà nínú ọkọ̀. Lójijì, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ mọ́.
Ó sì wọ ọkọ̀ kan lọ.
Wọ́n wọ ọkọ̀ kan, wọ́n ò expect ẹ̀ wọ́n ò expect.
Tí òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Àti Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ló wà nínú ọkọ̀ tọ́jọ́ ń lọ. Mo ń gbọ́ yín náà.
Ó sì wí fún wọn pé.
Ó wí fún wọn pé.
Ẹ jẹ́ kí àwa kí ó ré kọjá lọ sí ìhà adágún kejì.
Ẹ jẹ́ ká kọjá lọ. Ẹ tí ọlá ẹ fẹ́ gbọ́ eléyìí.
Yes, sir.
Ẹni tó fẹ́ ṣe àṣeyọrí láyé, ẹni tó fẹ́ kọjá sí next level, ó prepare pé
Hey! Màlídà kàbà síndà yàdàbà.
Ìjì ò kì í fẹ́ jẹ́ kéèyàn kọjá sí next level. Ìjì ò kì í fẹ́ jẹ́ kéèyàn lọ sí ibi gíga.
Bẹ́ẹ̀ni.
Ìjì ò kì í fẹ́ jẹ́ kéèyàn ṣe rere.
Yes, sir.
Ẹ kí nìkan tó ṣẹlẹ̀ mẹ́rin?
Wọ́n sì ṣíkọ̀ lọ.
Wọ́n ṣí ọkọ̀ láti lọ sí ọ̀pá kejì bọ́ ṣe ń lọ.
Bí wọ́n ti ń lọ. Ó sùn.
Jésù Olùgbàlà ó ń sùn nínú ọkọ̀. Ẹ gbọ́, ìgbà tí kò tí ẹ̀ rò pé ìjì fẹ́ wá, kò rò pé kankan, ó ń sùn nítorí pé ọkàn ẹ̀ balẹ̀. Mo ń gbọ́ yín mà.
Ìjì ńlá sì dé.
Bíbélì sọ pé ìjì ńlá dé.
Ó ń fẹ́ lé ojú adágún.
Ó ń fẹ́ gidigidi gan lójú adágún, ìjì ń fẹ́ káàkiri.
Ó sì kún fún omi.
Ó kún fún ẹgbẹ́ ò jẹ́ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ìjì lè wá in any form. Ìjì lè wá ní ti afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìjì lè wá ní omi.
Hey.
On any form ní ìjì wá. Ẹgbọ́n, ìjì líle wá, omi kún fọ́fọ́, àyà kàbálí àdàbà. Àṣẹ Olúwa jáde lọ́sọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Irú ìjì wo ló ń ja ayé rẹ?
Lórúkọ
Tó o bá ti ṣàmì tó lè lónìí, ìjì yẹn máa dákẹ́ jẹ́.
Jésù. Àmín Jésù.
Mo ń gbọ́ yín mà. Ẹ̀hẹ́.
Wọ́n sì wà nínú ewu.
Wọ́n wà nínú ewu nítorí pé ìjì líle dé. Àwọn èèyàn nínú the Bible scholars, wọ́n sọ yìí pé nígbà tí ìjì yẹn dé tán, tí Jésù Olúwa ń sùn, tí balógun nínú ọkọ̀ tó ń sùn, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbogbo àwọn property, gbogbo àwọn ìní wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí dà sínú omi. Ó yé ló jẹ́ pé àìmọye àwọn èèyàn, nígbà tí ìjì bá dé, ìjì ló mú èèyàn tó ti fi àìmọye ọdún tó ti fi kó ọ̀rọ̀ jọ, tí ìjì bá dé lẹ́ẹ̀kan náà, á dẹ̀ bẹ̀rẹ̀ sí tà á. Á bẹ̀rẹ̀ sí ta. Ìjì ní, ìjì ní, ìjì ní.
Ìjì
Àṣẹ Olúwa jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Irú ìjì wo ló fi ayé rẹ sínú ogun?
Lórúkọ Jésù.
Irú ìjì wo ló fi ayé rẹ sínú wàhálà?
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì tó lè lónìí, balógun lórí ìjì, ìjì yẹn máa dákẹ́ jẹ́.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbọ́ yín, àti ọlá.
Wọ́n sì tọ̀ ọ́ wá.
Wọ́n tọ̀ Jésù Olúwa.
Wọ́n sì jí i.
Wọ́n jí, bàbá ń sùn lọ́wọ́. Lọ́wọ́ ní ìwọ wípé.
Wípé Olùkọ́ni.
Olùkọ́ni, rábì, ọ̀gá wa.
Olùkọ́ni.
Ẹ̀hẹ́, mo ń gbọ́.
Àwa gbé.
Àwa kú tó, ìwọ tí ẹ̀ wọ, ìwọ oorun ni wọ́n ń sùn. Nígbà tí wàhálà ti ṣẹlẹ̀, tí ìjì ń jà lọ́wọ́.
Màkàdàyàdàbà.
Ẹ̀rí kàbáyà.
Nígbà náà ni ó dìde.
Jésù Olúwa dìde nínú ibi tó ti ń sùn.
Ó sì bá ẹ̀fúùfù òun rírú omi wí.
Ẹ̀kárí màtúrì àbá ohun tí Jésù ò tiẹ̀ fún ó kọ̀ wọ́ pé a kí ló ṣẹlẹ̀, ìjì kékeré, ìjì ló ń dà tẹ́ fi ń dààmú ara yín ká.
Màdíyàdàbà.
Bíbélì wípé Jésù dìde, ó dẹ̀ bá a wí. Ẹ̀hẹ́, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Wọ́n sì dá ìdákẹ́rọ́rọ́ sì dé.
Ẹ gbọ́, ẹ dúró mẹ́, ẹ bá mi dúró mẹ́. Jésù Olúwa ó bá ìjì yẹn wí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ lójijì, ìdákẹ́rọ́rọ́ sì dé. Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Bíbà kàdà yìí.
Èmi ò mọ irú ìjì tó ń jà ẹ́. Èmi ò mọ irú ìjì tó ń là kọjá.
Orúkọ Jésù.
Èmi ò mọ bí ìjì rẹ ṣe lágbára tó.
Orúkọ
Èmi ò mọ bí ìjì yẹn ṣe tó. Àṣẹ ni mo pa lọ́sọ̀ yìí lórúkọ Jésù, ó yá, kó dákẹ́ jẹ́jẹ́.
Àmín Jésù.
Mo sọ lẹ́ẹ̀kan pé irú ìjì tó wà, ìjì orílẹ̀-èdè wà, ìjì tó ń ja orílẹ̀-èdè as a whole ó wà.
Yes, sir. Bàbá o.
Lẹ́yìn báyìí, ó ní etí dọ́là jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìjì ni.
Ìjì ni.
Ìjì ni. Lẹ́yìn báyìí, ìjì yẹn ti jọ orílẹ̀-èdè débi pé ọmọ ẹlẹ́ran kò lè jẹun mọ́, egungun ló ń jẹ. Ọmọ aláṣọ kò lè jẹ, kò lè wọ aṣọ mọ́, àkísà ló ń wọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ìjì ni. Èmi ò mọ irú ìjì, irú ìjì tó ń ja ayé rẹ.
Wà nínú ọkọ̀.
Balógun ọkọ̀.
Èyí máa kúta ní àbá.
Ẹ má ṣe jẹ́ ká
bẹ̀rù. Ẹ má
Má ṣe bẹ̀rù. Ẹ kún fún ayọ̀. Nítorí Jésù ló wà ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò tí wọ́n kì í jìnnà létò.
Káwí sátánì balùkò tábàyàbá. Ẹ má
Yóò mú ọkọ̀ wa gúnlẹ̀.
Ohun tó sọ fún wa ni wípé bí Jésù balógun tó bá ti ń bẹ nínú ọkọ̀, ò nílò láti bẹ̀rù, ò nílò láti fòyà.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí pé òun ni balógun lórí ìjì. Jésù fọhùn láti inú ọkọ̀, ó ní ìwọ ìjì, dákẹ́.
Dákẹ́jẹ́.
Ìjì lè gbóhùn rẹ̀.
Ó sì dákẹ́.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Màdí kàlídà.
Èmi ò mọ irú ìjì tí ayé rẹ̀ là kọjá.
In the name of Jesus.
Èmi ò mọ tó fa èmi ò mọ tó fa ìjì sínú ayé rẹ̀. Èmi ò mọ ìgbà tí ìjì yẹn ti bẹ̀rẹ̀.
Lórúkọ Jésù.
Ṣùgbọ́n mo gbọ́ ohùn kan pé lọ́sàn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ìjì tó ń já ayé rẹ lónìí, ó yẹ kó dákẹ́ jẹ́.
Lórúkọ Ah, mi Jésù.
Àṣẹ ni mo pa.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ irú ìjì, ìjì orílẹ̀-èdè, ìjì ẹbí, irú ìjì kíjì tó lè mú tó lè máa jà ọ́ lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Ah, mi Jésù.
Ohun tí mo ṣe mọ̀ ni wípé orin ẹni ó ní kò lè borí mi.
Ee,
Kò lè borí mi. Bó ṣó ń gbógun bàjẹ́ ń gbógun, kò lè borí Wọ́n ò lè borí ẹ nítorí pé Jésù Olùgbàlà ń bẹ fún ẹ.
mi.
Ẹni tí Jésù bá ti ń bẹ fún, òun ni ó borí ohun gbogbo. Nínú ìwé First Corinthians chapter 10 verse 13, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, Jésù ó ti sọ fún wa 10 verse 13.
First Corinthians. Chapter 10. Orí 10 ẹsẹ̀ 13.
Bẹ́ẹ̀ni, pé òun ò ní fi ohun tó kọjá agbára wa fi dán wa wò. Ẹ bá mi kà. Kí ni nǹkan tó sọ?
Kò sí ìdánwò kan
Kò sí ìdánwò kan
tí ó sì bá yín.
Tí ó máa bá ẹ. Kò sóhun tó lè máa là kọjá, kò síbi tó bá rẹ lẹ́nìí. Nǹkan tí mo fẹ́ kó o mọ̀ ni wípé balógun lórí ìjì, gbanigbani lọ́jọ́ ìṣòro, agbára rẹ̀ sì ń bẹ
Bí kò ṣe eré èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn.
Ó ní bí kò ṣe ní ìyí tó ń là kọjá yìí, ìka tó ń là kọjá yẹn, nítorí pé kí ògo Ọlọ́run kó lè fara wọn nu ayé rẹ̀ ni o. Kò lè bá ẹ, ò lè bógun lọ, ìjì ò lè gbé ẹ lọ. Mo sọ bẹ́ẹ̀, mo ní ìjì kò lè gbé ẹ lọ. Àìsàn lórí ìdúró, àìsàn tó wáyé kò lè bá ẹ.
Àmín Jésù. Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tó ń là kọjá yẹn kò lè borí rẹ.
Àmín Jésù.
Nítorí pé balógun lórí ìjì bá ẹ lọ́sàn yìí, ó bẹ nínú ọkọ̀.
Ó wà nínú ọkọ̀. Bẹ́ẹ̀ ni.
Àṣẹ ni mo pa.
Nídà kí àdàbà.
Kí ni ohun tó ń là kọjá? Kí ni ó dàbí ogun tó di ogun sí ayé rẹ? Tó o bá ti ṣàmì lónìí, balógun lórí ìjì, lórúkọ Jésù, ó máa dá a dúró.
Lórúkọ Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé ohunkóhun tó o lè máa là kọjá, ohunkóhun tó lè ṣẹlẹ̀ sí ẹ, kò lè borí ẹ o.
Kò lè borí rẹ.
Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ní a kì yóò fi ohun tó kọjá agbára
Bí kò ṣe irú èyí tí ó mọ ní ìwọ̀n fún ènìyàn.
Ó ní bí kò ṣe ní èyí tó wọ́n ní ìwọ̀n fún ènìyàn.
Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run.
Ẹ gbọ́ o, balógun lórí ìjì ló sọ yẹn pé olódodo ni Ọlọ́run láti ṣe kí ni?
Ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò
Kò ní jẹ́ ká dán ẹ̀wò kọjá agbára rẹ.
ju bí ènìyàn lè gbà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú ìdánwò náà kí ènìyàn kí ó lè gbà á.
Ẹ ó máa ṣe ọ̀nà àbáyọ fẹ́ǹkẹ̀kẹ̀ Ohun tó Olúwa sọ ni wípé ìjì tó ń jà yẹn, ọ̀nà àbáyọ wà. Ohun tó ń là kọjá yẹn, ọ̀nà àbáyọ wà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, ọ̀nà àbáyọ wà.
Oh, yes.
Òun ṣe sọ pé mo ti rí ibi tí mo lè sá sí nígbà tí ìdánwò bá dé o. Ọ̀dọ̀ Jésù ni mo lọ sá sí. Jésù ni
aláàbò mi.
Àwọn ọmọ ẹ̀yìn wọ́n ń sáré kiri nígbà tí ìjì dé. Jésù Olùgbàlà dẹ̀ sùn, wọ́n ti gbàgbé pé balógun lórí ìjì ń bẹ pẹ̀lú wọn nínú ọkọ̀. Ṣùgbọ́n ní ìgbà kọ́tọ́ tí wọ́n rántí pé àràbì ìwọ ń sùn ní àwọn ṣẹlẹ̀, wọ́n sáré. Nígbà tí Jésù Olùgbàlà dé, wọ́n bá ìjì, wọ́n ní ìwọ ìjì, dákẹ́jẹ́. Ìjì ṣe kí Ó dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́. Yes, sir.
Àṣẹ ni mo pa lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Irú ìjì wo ló ń là kọjá?
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, lónìí, ó yá kó dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì.
Ìjì.
Ìjì oríṣiríṣi ló wà. Ìjì àìsàn náà tún wà.
Ìjì àìsàn wà.
Ìjì àìsàn wà.
Kásáré sọ yẹn.
Wọ́n fi ìjì àìsàn, wọ́n fi di ẹlòmíì. Ẹlòmíì látojú oorun báyìí, attack dẹ̀ wá wá, ó dẹ̀ di pé wọ́n ń gbé káàkiri. Ó di àrùká. Ẹlòmíì lójú oorun, ó kàn lálàá báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í jẹun lójú oorun.
Káì káì.
After one month, after 3 weeks, àìsàn dẹ̀ bẹ̀rẹ̀, ó dẹ̀ di ẹni tó ń gbé káàkiri.
Olúwa o.
Ìjì ní.
Ìjì ní.
Ìjì ní. Èèyàn kan wà, ó kọ́lé mẹ́rin, àìjì yẹn dẹ̀ jà, àìsàn dẹ̀ bẹ̀rẹ̀, tó fi ta kíní, tó fi ta kejì, tó fi ta kẹta, ó ta ìkẹrin lórí àìsàn yẹn.
Jésù Kristi.
Ìjì ni. Èmi ò mọ irú ìjì àìsàn tí ayé fi bẹ ayé rẹ wò.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì tó lè lọ́sàn yìí gangan ni. Nítorí pé balógun lórí ìjì ló rán mi níṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní kí n sọ fún ẹ pé lónìí, ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Àti ìjì míì tún wà.
Yes sir.
Ìjì àìní.
Hey, ìjì àìní.
Ìjì ní. Ìjì ní.
Ìjì poverty.
Poverty, ó wá ti doní gbèsè. Kò sí nǹkan tó dá ṣe fúnra rẹ̀.
Ìbàdà kàṣátàdà yàdàbà.
Yíyá yíyá Bó bá ṣe ń yáwó lọ́wọ́ Táyé ló ń yá lọ́wọ́ Kẹ́hìndé.
Kàdíyàdìyà kàṣátà yàdàbà.
Ó wá ti doní gbèsè káàkiri àdúgbò.
Hey, Olúwa o.
Ìjì ní.
Ìjì ní.
Tó o bá ti ṣàmì tó lé.
Màdíyàdàbà síntàdà yàdàbà.
Lónìí kàbáórí kàtàbíàbà. Egegege mùsọ̀ tàbí àbàkàtà.
Èdèkèkèkè bò síntà yàdàbà.
Àṣẹ Olúwa ni mo fi sọ̀rọ̀ fún ayé rẹ ọ̀sán yìí. Lọ́wọ́ ìjì àìní tó ń ja ayé rẹ.
Lórúkọ Jésù.
Lónìí, lórúkọ Jésù, ó yá kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ìjì ni.
Máa dé, mo ti ní kó o mú gbàgbọ́ ẹ dání nígbà tá a dé.
Ìjì ẹ̀ṣẹ̀ wà.
Ee, ìjì ẹ̀ṣẹ̀ wà.
Ìjì ẹ̀ṣẹ̀. Ẹlòmíì kò lè ṣe òbúkọ́dé òórùn dé ni.
Ee, ee,
Wọ́n bá ti ìfojúróbìnrin báyìí, gbogbo ìdí pé wọ́n máa máa lé káàkiri.
Olúwa o.
Mo sọ lẹ́ẹ̀kan pa ẹlòmíì tó yẹ pé ọ̀mùtí, ìjì ní àwa mutí káàkiri, àti mutí yóò gbọ́rin. Ìjì ní, ìjì ló jà. Wọ́n ní ohun téèyàn bá mọ̀ jẹ.
Ee.
Ọ ibi tó mọ̀ jẹ, ohun tó fẹ́ràn jù yẹn náà ni ìjì yẹn gbà wọnú ayé.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ lógún gbà wọlé.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ìjì ẹ̀ṣẹ̀ wo ni ó ń ja ayé rẹ káàkiri?
Màkàdá
Nǹkan kan dẹ̀ wà nínú ìjì ẹ̀ṣẹ̀. Ìjì ẹ̀ṣẹ̀ máa ń múyàn parun ni.
Yes sir.
Ó máa ń múyàn parun.
Bẹ́ẹ̀ ni sir.
Ìjì ẹ̀ṣẹ̀ wo ló ń bẹ nínú ayé rẹ lọ́sàn yìí? Tó o bá ti ṣàmì lónìí, ó yá kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo pa.
Ee.
Irú ìjì wo ló ń ja ayé rẹ?
Irú ìjì wo ló ń jayé rẹ?
Ìjì tó di ogun sínú ayé rẹ.
Ìjì tó dógún.
Ìjì tó di ìṣòro fún ayé rẹ. Èmi jẹ́ Jésù Olùgbàlà lọ́sàn yìí.
Ee. Lórúkọ Jésù.
Balógun lórí ìjì. Lónìí, ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ kan nígbà tí Jésù Olùwà gbàlà bá ìjì sọ̀rọ̀, tí ìjì gbóhùn rẹ̀ tó dákẹ́ jẹ́.
Yes, sir.
Wọ́n wí pé irú èèyàn wo lélẹ́yìí tó bá ìjì wí, tí ìjì gbóhùn rẹ̀ tó dákẹ́ jẹ́?
Ìyàwó rèé, bẹ́ẹ̀ ni. Tó dákẹ́. Ee.
Àṣẹ Olúwa lélẹ́yìí o.
Ee.
Ohunkóhun tó wù tó lè máa là kọjá, ohunkóhun tó lè dàbí ìṣòro nínú ayé rẹ, ohunkóhun tó lè di ogun sí ẹ lọ́wọ́, àṣẹ ni mo pa ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Lónìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀mí tẹ́ ń wò mí lónìí, lórúkọ Jésù, ìjì ò ní borí yín.
Àmín Jésù.
Ìjì ò ní gbé yín lọ. Ìjì ò ní gbé bí yín lọ. Ìjì ò ní gbé yín lọ.
Àmín Jésù.
Ẹ̀yin lè máa borí ìjì.
Àmín Jésù.
Balógun lórí ìjì ló rán mi sí ọ lọ́sùn yìí wípé kí n sọ fún ẹ wípé lónìí, ìjì ayé rẹ dákẹ́jẹ́.
Àmín Jésù.
Nítorí pé Jésù bá ìjì ó ṣe sọ pé dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Bíbélì wípé ìjì náà sì ṣe kí ni?
Ó dákẹ́jẹ́.
Rọ́rọ́.
Ó sì wí fún wọn pé.
Ó wí fún wọn pé.
Ìgbàgbọ́ yín dà?
Ìgbàgbọ́ yín dà?
Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn.
Bí ẹ̀rù ṣe ń ba gbogbo wọn o.
Tí ìyà ń ṣe wọ́n, tí à ń ṣe wọ́n.
Wọ́n lanu, wọ́n ṣe ha.
Wọ́n bi ara wọn pé.
Wọ́n bẹ̀rẹ̀ sí bí ara wọn wípé.
Irú ọkùnrin kí lè èyí?
Irú ọkùnrin kí lè ẹ gbọ́ eléyìí. Ọmọ bí ẹ lọ́sẹ̀ yìí wípé báwo ni ọ̀rọ̀ rẹ, níbo ló ti bá ọ̀nà àbáyọ? Báwo ló ṣe rí ọ̀nà àbáyọ?
Màdìkàdàbà.
Tó o bá ti ṣàmì lọ́sẹ̀ yìí, ìjì ayé rẹ ó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti di àṣẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olórin yẹn ní dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró. Ìjì tó ń jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù, mo pàṣẹ fún ọ, dáwọ́ dúró. Ee, mo bá wa yọ̀ lọ́sàn-án yìí, mo bá wa yọ̀ ní ẹni pé mo ti kóra mi mọ́ wípé gbogbo ìjì ọjọ́ pípẹ́ tó ń jayé wa lógun, ó sì ti gbọ́ ọ̀rọ̀ Olúwa lénìí látẹnu bàbá wa Israel Olúwaṣẹ́wà Akínwándé, wọ́n sì ti fẹsẹ̀ fẹ́. Ah, Jésù ti lo bàbá wa fún wa lénìí. Inú mi dùn wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lé, ẹ jẹ́ alábàápín iṣẹ́ ìyanu Ọlọ́run lénìí. Gbogbo ìjì náà tó ti fẹsẹ̀ fẹ́ kò ní í sí ìkún omi mọ́ lórúkọ Jésù Kristi nínú ayé yín. Bí mo ti máa ń sọ fún wa, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kẹ́ ẹ fi fún gbogbo àwọn ènìyàn yín. Ẹ má jẹ́ alánìkànjọpọ́n pé ní gbogbo ọjọ́ ìsinmi láago 4:30 ní channel 132 lórí Kaftan Television Yorùbá lórí StarTimes, kọ́ máa pàdé bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè Evangelist Israel Olúwaṣeun Akínwándé. Gbogbo ìjì ẹ́ nínú ayé yín, ó sì ti ṣetán náà ni láti fẹsẹ̀fẹ́ bẹ́ẹ̀ bá ṣe ń pàdé wa lójoojúmọ́ lójoojúmọ́. Bàbá wa, ọ̀rọ̀ ẹyọ kan tó kù nítorí àsìkò wa.
Kí tó sọ ọ̀rọ̀ ẹyọ kan tó kù yìí gbọ́, ìpàdé àgọ́ àjọ The Evangel Faith Mission, ó bẹ̀rẹ̀ ní on the 18 to 20. Mo fẹ́ kó wà ń bẹ̀ o, nítorí pé balógun lórí ìjì ó ṣetán láti dá ìjì ayé rẹ dúró.
Balógun lórí ìjì.
Àwọn bàbá wa tí Ọlọ́run yóò lò, àwọn bàbá wa MG Cavaro, Ọlọ́run fẹ́ lò wọ́n fún wa. Mo fẹ́ kó pàdé wa ń bẹ̀, èmi náà máa mínísítà ń bẹ̀ o. Mo fẹ́ kó pàdé wa ń bẹ̀. Number 2 Ẹni Ọlọ́run Òpa Street, Èjìgbò, Lagos. Ibẹ̀ ni.
Number 2 Ẹni Ọlọ́run Òpa Street, Èjìgbò, Lagos.
Mo fẹ́ kó pàdé wa ń bẹ̀ on the 18 to 20. Àṣẹ Olúwa jáde.
Láago mélòó, bàbá wa?
Láti ìrọ̀lẹ́ Friday títí di Sunday, ọ̀sán Sunday ni.
Títí di Sunday.
Máa bọ̀, jíjẹ mímu ohun gbogbo ó wà ńbẹ̀.
Ìrọ̀rùn ló bá dé.
Ọ̀fẹ́ ni. Jésù Olùgbàlà ń pè ẹ́. Àṣẹ ni mo pa lọ́sàn-án yìí. Ogun tó di ayé rẹ mọ́lẹ̀ ní ọjọ́ tó ti pẹ́, lónìí agbára ọ̀run ó máa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ìjì tó jẹ́ ẹ́ tí ò jẹ́ kó jẹ́ nǹkan, tí ò jẹ́ kó rẹ́nu ọ̀rọ̀, tó o bá ti ṣàmì tó le lónìí, ìjì yẹn máa dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti di àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa, àwọn tó wò yín fún ìgbà àkọ́kọ́ tí wọ́n fẹ́ pè yín.
Ẹ pè mí sí orí ẹ̀rọ 08033607104, 080337104.
Ẹ ṣeun. Ẹ sì ti máa rí náà lójú móhùnmáwòrán yín torí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn náà ti ń lọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Gbogbo àbùkù tí mo rí gbà lẹ́mìí màá tún mú délé lórúkọ Jésù Kristi, á jẹ́ àjẹmọ́nú fún mi. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, ìyá Jésù, wòlíì Jésù. Ẹ jájọ máa ju wọ́n sáwọn ará lé bàbá wa. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30.